Síwọ̀ tó bá wọn fọ́nrán yìí wò dáadáa, ó ní nǹkan tí mo fẹ́ mú jáde mọ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́. Ṣé ẹ̀ ń rí? Ẹ máa wò lọ. Ṣé ẹ ti rí báyìí?
Báyìí bá wà lè bí òkúta ńkọ́.
Ẹ sọ fún mi pé ọmọ líle bí ọ̀tá yàrá lọ.
Eégún bàbá mi. Abániṣẹ́tẹ̀. Abániṣẹ́tẹ̀. Ọ̀wọ̀ làwúlò ẹ̀kú tí ń pèké síta. Àgbà òrìṣà tí ń pèké sójú náà.
Ohun tí mo fẹ́ mú jáde níbẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ni wípé nígbà tí mo wo sinimá Abániṣẹ́tẹ̀ yìí, ibẹ̀ yẹn capture mind mi gan. Number one, sinimá yẹn dáa gan, Abániṣẹ́tẹ̀. Ó ń show lórí Canva. Ó dàbí pé ọ̀nà méjì ló ti ń show, bí àtòrí Netflix náà ìdùnnú bọ̀ mo mọ̀ sure pé ó ń show lórí Canva náà. Ó dàbí pé ó ń show lórí Netflix. Ẹ lè lọ check lórí Ìtẹ̀lẹ̀ the Icon lórí IG, ẹ máa fi mọ̀. Ṣùgbọ́n tí mo fẹ́ sọ ńbẹ̀ ni wípé ìyẹn kan dá Ìtẹ̀lẹ̀ Icon lójú wípé òun ò dalẹ̀ eégún Abániṣẹ́tẹ̀. Nígbà tó sì wà nù ìṣòro lóòótọ́, Abániṣẹ́tẹ̀ ṣe kíni, ó dá lóhùn. Ìyẹn náà ló dífá fún ọ̀tọ̀ Ọlọ́run bàbá ní sọ́nù ìmọ̀ pé ó ní tí àwọn bàbá wa nú ayé bí wọ́n bá mọ̀ bí àwọn ọmọ wọn ṣe ń béèrè àkàrà tí wọ́n bá ń fún wọn, mélòó mélòó ni Ọlọ́run tó dá wa. Like mélòó mélòó ni Ọlọ́run tó dá wa tí èèyàn kan bá lè gbà pé tóun bá pe eégún tó lóun ò dalẹ̀ rẹ̀ yóò dolóhùn. Definitely táwa náà bá dalẹ̀ Ọlọ́run ẹlẹ́dàá wa, tá a bá pè yóò jẹ́ wa. Ẹ bá rí pé ẹ̀gbọ́n Késárì, ẹ̀gbọ́n tẹ̀lé nínú iṣẹ́ yìí, nínú Abániṣẹ́tẹ̀ yìí, ó padà kú torí pé òun dalẹ̀. Ìdí táwa náà fi mọ́ ké pé Ọlọ́run tí ì dá wa lóhùn náà nìyẹn o, torí pé tá a bá ti dalẹ̀ rẹ̀ kò ní dá wa lóhùn. A lè máa rò pé à ń pè, à ń pè. Ọ̀tọ̀ ni pé ká máa pè ká kó mọ́ ti tò tí ó dáhùn. Kí nǹkan tá à ń béèrè fún kó mọ́ ti ta oko. Ọ̀tọ̀ ni ká máa pè kó jẹ́ wípé bóyá ó ní plan mi fún wa, ṣùgbọ́n kó jẹ́ pé ọ̀tọ̀ ni tá a fojú sí. Ṣùgbọ́n lọ́pọ̀ gbàǹgbà mi ló jẹ́ pé a ti dalẹ̀ rẹ̀ la fi máa ń pè tí fi dá wa lóhùn. Èyí jẹ́ ká náà ní ọkàn ìgbàgbọ́, ó ń kọ́ wa pé tá a bá mọ Ọlọ́run tá à ń sìn, tá a gbàgbọ́ nítòótọ́, tá a dalẹ̀ rẹ̀, tá a dìímú bó ṣe ká dìímú, kò sígbà tá a pè tí ò ní dá wa lóhùn. Ìyí tí mo ti ra jẹ́ ká mọ̀ ni pé ẹ jẹ́ káwa náà di Ọlọ́run tá à ń sìn, ẹ jẹ́ ká dìímú ṣinṣin. Ṣé rí, wọ́n ní Yorùbá náà sọ wọ́n ní òòṣà tí a fọwọ́ méjèèjì gbẹbọ fún, níjọ́ tó bá di jogún balẹ̀ kò ní dání. Iná ló fi jẹ́ pé Ọlọ́run tá à ń sìn, tá à ń sìn, tá à ń ké pè, kò sí, kò lè dá wa láyé. Ọlọ́run bò kì í dá yẹn o. Ọlọ́run bò kì í dá yẹn o. Ló fi jẹ́ pé Ọlọ́run ò lè jẹ̀bi ẹnì kankan. Àwa ní òye rẹ̀ lè má yé. Ṣùgbọ́n mo mọ̀ pé fọ́nrán yìí ó sọ púpọ̀, even ju bí èmi gan ṣe ń sọ àlàyé lọ. Ẹ rí, táwa náà bá súnmọ́ Ọlọ́run wa, tá a dalẹ̀, tá a gbàgbọ́ tọkàntọkàn, tá a gbàgbọ́ tòótọ́, tá a bá ké pè gẹ́gẹ́ bí Ìtẹ̀lẹ̀ ṣe ké pe eégún Abániṣẹ́tẹ̀, gẹ́gẹ́ bí eégún Abániṣẹ́tẹ̀ ṣe gbóòórùn ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ kàrákàtẹ̀lẹ̀ tó gbóòórùn rẹ̀ tó sì gbé ọmọ mi lélẹ̀. Gẹ́lẹ́bẹ̀ tẹ́gùn bá dá ọmọ tiẹ̀ mẹ́mẹ́jẹ̀ kẹta, Ọlọ́run tó ní wa náà dá wa mọ̀ o. Ó dóhùn wa mọ̀, ó dójú wa mọ̀, ó dóòórùn ara wa mọ̀. Ká mí lásán, ó dá ẹ̀mí wa mọ̀. Ọlọ́run bá dá wa mọ̀. Bí bàbá ṣe dán mọ̀, Ọlọ́run bá dá wa mọ̀. Gẹ́gẹ́ bí Isaac ó ṣe dóòrùn Ísọ̀ àti Jacob mọ̀, gẹ́lẹ́ bẹ́ẹ̀ lọ́lọ́run bá ṣe dóòrùn wa mọ̀. Àlàáfíà fún yín.